Ọlọ́run bá fa àlùbáríkà sígbéyàwó yìí.
This union shall be a very wonderful and fruitful one. God will make you guys your best friends. God will make you people each other's best friends. No evil shall befall both of you. On behalf of the Ayinde Marshals home and abroad, from Ojushagola family, Ijebu-Ode, we say thank you very much to everyone that honored our invite. May the peace of the Lord never depart from your homes. In view of this, I would like to make a toast to the bride and the groom. Everyone get your cups, please. So everyone raise your glasses up. Let's join the bride and the groom. So let's make a toast to more money. Let's spell Ade Ori Okin. So let's go. A D E O R I O K I N. Congratulations, my people.
Please, the children, your attention is needed for the family picture. Please, all the children.
Bó ṣe lówùúrọ̀, bó bá jẹ́ lálẹ́,
Paparazzi, please leave the stage.
bó jẹ́ lọ́sàn,
Leave the stage.
bó ṣe lówùúrọ̀. I can't just stop thinking about you, my love. Èyí ni fọlọ́lùfẹ́ mi, my dear. Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Ẹ bá mi kí bèbí mi o, ẹ bá mi wá dàlí mi o. Ara mi wà lọ́nà kó wálé. Èmi ò rí ohun tó dàbí ìfẹ́ Àyìndé. Ìfẹ́ o, ọba bó ṣe rí wá sí mi Àyìndé. Bọ́dẹ bá rò ṣẹ́ bó bá rò yẹn bó bá parun mọ́gbọ́lá òní kò ní fẹ́ ní kankan jẹ́ o. I can't just stop thinking about you, my love. Je ne cesse de penser à toi, mon amour.
Yes, baby.
Àyìndé wọnú ẹyin ojú Emmanuela.
Promis être là pour moi.
Je promets, serai là pour toi.
Lẹ́yìn eléyìí, first kiss ló kàn. Yeah.
Quoi que je fasse, oh no, no.
Quoi que dise, je promets être là pour toi.
Alhaji, ẹ wọnú ẹyin ojú yẹn gangan for the fulfilment of that promise.
Olólùfẹ́ mi o,
Yeah.
Oṣù ẹ̀tọ́jú lé.
Of course, it is the first
Ẹ̀yin ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ẹ̀tọ́jú lé. Bọ́kọ bá ṣàyà kọ́kọ́ báyà. Báyà bá ṣọkọ káyà ò mọ̀kọ́.
Alhaji ijó ìpọ̀.
Àní bọ́kọ bá ṣàyà kọ́kọ́ báyà. Mo ní báyà bá ṣọkọ káyà ò mọ̀kọ́. Ọ̀rọ̀ tó bá ṣe fọ́kọ pẹ̀lú aya. Ẹ jọ̀wọ́ ẹ má sọ fẹ́ nìkan ẹ pè é yín sínú ilé.
Ketra kó wá bá wa gé kéèkì yìí jọ.
Ẹ tilẹ̀kùn yàrá bó bá pọ́sibù ẹ bọ́ sí iná room.
Ketra, ẹ wá bá wa gé kéèkì yìí.
Bọ́kọ bá fi kọ́ balẹ̀ bẹ́ẹ̀ ṣe kọ́ ara. Bẹ́ẹ̀ nìkan bá bú ẹ kó bẹ̀ ìyàwó ẹ. Èdè Ìjẹ̀bú ní wọ́n bá bá dì sí ilẹ̀ ẹ̀lẹ́dọ̀ ewúrẹ́ tó. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ẹ̀ tọ́jú ilé. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ẹ̀ tọ́jú ilé. Gbogbo ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ẹ̀ tọ́jú ilé. Ó wáyà bí kò mọ́ rí ẹ bá. Yé ọmọ rí ẹ bá. Bí kò mọ́ rí ẹ bá. Yé ọmọ rí ẹ bá. Mo ní bí kò mọ́ rí ẹ bá o. Yé ọmọ rí ẹ bá. Ó kú oríire tìyàwó ẹ o. Ó máa kú oríire tìyàwó ẹ o. Jíbọ́lá ó kú oríire tìyàwó ẹ o. Nígbàtà ó kú oríire tìyàwó ẹ o. Ẹ̀sìn kú oríire tọkọ tìyàwó ni o. Congratulations tọkọ tìyàwó ni o. Congratulations tọkọ tìyàwó ni o.
Ìgbéyàwó Máyégún ilẹ̀ Yorùbá.
Congratulations tọkọ tìyàwó ni o.
Máyégún ilẹ̀ Yorùbá. Alhaji Àyìndé Wasiu Marshal ló ṣègbéyàwó lónìí.
Ìyẹn Pòfẹ́sọ̀ Ẹlẹ́lẹ́ Rafiu mi o. Ọkùnrin síta Elégùṣì o. Adákábíyèsí ẹni ní ọba. Ajíbọ́lá Rafiu mi o. Èèyàn kúkúrú tó pẹ́ ní gúngún ránṣẹ́. Èèyàn tàjà ní sáyé Bọ́lájí. Ọkọ̀ búkì ní Toronto mi o.
Ẹ jọ̀ọ́, first gift yẹn ṣe pàtàkì.
Aláṣẹ tàbó tàbó mọ́tò tó ń kọ́.
Ìfẹnukonu àkọ́kọ́ tí gbogbo wa fẹ́ wò ó ṣe pàtàkì.
Èèyàn Akínyẹmí Akíngbàmí o. Èèyàn Olúwọlé Amọ̀dé máa já.
Ṣẹ̀fíù Àlàó ìdí ẹ̀.
Èèyàn tàyíǹde kárò.
Ìgbéyàwó Máyégún ilẹ̀ Yorùbá là ń ṣe.
Kárò ọlọ́run lójú tí wọ́n o. Èèyàn tàbẹ̀bí ní Chicago bá ń bí.
Abẹ́òkúta láwà ní ìlú Ẹ̀gbá.
Èèyàn tọ̀tún bá wálé bèrò ọkọ̀ kẹ́bẹ̀bí.
Alhaji Àyìndé Marshal, congratulations to you, sir.
Àná Àwọlá ní Chicago. Èèyàn torí àṣẹ àwọn tèmi ọmọkọ̀ láwọn ṣó ń kọ́.
Ẹ̀yin ìyàwó ò ní mẹ́mí o.
Ẹlẹ́lẹ́ ní Chicago. Ọlọ́run ló yẹ ẹni àpọ́nlé. Bàbá lókè ló yẹ ẹni.
Ìgbéyàwó Máyégún ilẹ̀ Yorùbá là ń ṣe lọ́wọ́.
Ọlọ́run ló yẹ ẹni àpọ́nlé.
Ẹ jẹ́ ká fún wọn láyè.
Lókè ló yẹ ẹni.
Ẹ jẹ́ ká fún wọn láyè.
Ṣé bàtà lówó ṣáàkì?
Àyìndé, ìyàwó yìí fine ṣá.
Ọlọ́run ló yẹ ẹni.
Áá, kí ló ṣẹlẹ̀? Áńgẹ́lì rèé lórí ilẹ̀.
Ọ̀tá lówó ṣáàkì.
Máyégún ilẹ̀ Yorùbá ló ń ṣègbéyàwó lónìí.
Ọlọ́run ló yẹ ẹni àpọ́nlé.
Congratulations. Tá a bá ti ná wọn lówó, ẹ jẹ́ lọ jókòó.
Ẹ̀ka mọ́lú bí sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ mi yọ̀yọ̀ ọmọlú bí sọ̀rọ̀ o.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.